Ǹjẹ́ ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ bá tí ì gbọ́, ẹ sáré tètè ẹ wá gbọ́ o. Tẹ́ ẹ bá tí ì gbọ́ sẹ́, ẹ wá gbọ́ bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí, láàárín àwọn alágbára tó ń bẹ nílẹ̀ Yorùbá, láàárín àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onílàákàyè èèyàn, àwọn tí ọba mi òkè gbé ayé lé lọ́wọ́ nílẹ̀ Yorùbá, àwọn tó máa ṣíwájú tí wọ́n á sọ pé ó yá, ẹnì ṣó níbẹ̀ fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tá à ń retí, ìyẹn Yorùbá Nation. Bẹ́ẹ̀ bá tí ì gbọ́, ẹ wá gbọ́ lónìí. Ogun ti parí, ìjà sì ti tán. Ogun ti parí nílẹ̀ Yorùbá. Gbogbo èèyàn, ẹ wá, ẹ wá gbọ́ ròyìn. Ogun ti parí, ìjà sì ti tán. Kò sí làlà kókó fẹ̀fẹ̀ mọ́ láàárín àwọn alágbára méjì tó ń jà nílẹ̀ Yorùbá, tí wọ́n fi alágbára akọni ọmọ sí àárín. Ẹ gbọ́, kí ló lè fà jà, kí ló fa sábàbí ọ̀rọ̀ láàárín Ladi Abbas àti Ìbà Gani Adams? Mo ṣe fídíò kan nígbà kan, mo ní ọ́fíìsì àwọn méjèèjì ò papọ̀. Ọ̀tọ̀ ní ti tọ́lú, ọ̀tọ̀ ní ti tọ̀lú, ọ̀tọ̀ báyìí ní ti tọ́lú o. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà, kò jọra wọn. Àmọ́ ọ̀gá méjì kì í sábà wọ mọ́tò kan náà, torí ìjà ni máa ń bọ́ sí, ìjà agbára ni. Àmọ́ ọpẹ́ lọ́wọ́ Elédùà, àwọn alálẹ̀, ọ̀rọ̀ ìjà yìí ó ti dá àárín kan. Ẹ bá mi share program yìí, ẹ subscribe, ẹ comment sórí ẹ̀. Ààrẹ Ladi Abbas àti Ìbà Gani Adams, ọ̀rọ̀ tó ń lọ láàárín wọn, ìjà tó ń ṣe bí pé ó ń wáyé láàárín àwọn méjèèjì, ó ti débì kan, ó ti dúró, nítorí pé ó ti rẹ ìjà báyìí. N ó fi fídíò kan hàn yín láìpẹ́. N ó fi fídíò kan hàn yín ní kò ní pẹ́ láì jìnnà, kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ níbẹ̀, kémi yín wá jọ yiri ẹ̀ wò pé ṣó rẹ̀jà àbí kò rẹ̀jà, ìjà ti débi tí ó dúró àbí kè débẹ̀, àbí ká sọ pé ìjà sì ń tẹ̀síwájú, tó sì jẹ́ pé ìjà ò lè tẹ̀síwájú nípele ibi tó dé ni. Torí pé tí àgbàlagbà méjì bá ń jà, tí àwọn àgbà ẹgbẹ́ wọn náà bá sì pè wọ́n pé ẹ wá, ẹ sinmi ogun, ẹ jẹ́ kó gun ó mí, gẹ́gẹ́ bí àwa kan ti ń pariwo fún wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé àkókò yìí kì í ṣe àkókò ìjà. Àkókò tá a ní akọni ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó sọ pé òun dúró tán, ẹ jẹ́ kẹ́ni tí ó halẹ̀ ó halẹ̀, ẹ jẹ́ tẹ́ni tí ó búùlù ó búùlù, pé no gìrìgìrì, pé kò sí wàhálà, kò síjà, ṣùgbọ́n ibi tí à ń lọ làwa ń lọ. Sásìkò yìí ló yẹ kẹ́yìn ó máa jà. Ṣùgbọ́n ìròyìn náà ní wípé ogun ti lo ogun gbàgbé. Ìbà Gani Adams àtàwọn kan ti dìde pé ṣé mọ̀ pé bàbá báyìí ni méjì bá ń jà, ẹnìkan á kọ́kọ́ máa ro, ó ti yé yín. Ààrẹ Ladi Abbas, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá káfàtà títún ọ̀ṣàrà tí ò ṣe é yiri wò, tí wọn kì í dù ú.
Àìsí ibi dídìrín nìbàdàn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tọ́rọ̀pọ̀lọpọ̀ àfẹ́ gbọ́ pé itó tún lọ, ọmọ tó jẹjú àgbà àti kọlọ́gbọ́n fúnra wọn náà, wọ́n tún lọ báwọn àgbààgbà ilẹ̀ Ìbàdàn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n. Èmi èsì sọ máa lè nígbà tẹ́ni tó kù fún mi ní bàbá tó tún jólóyè nílẹ̀ Ìbàdàn, tó tún jẹ́ ọlọ́lá nílẹ̀ Ìbàdàn, tí wọ́n pè mí pé à lájì Ìtọ́ ń jà fún yìí ọkàn mi ẹ̀ ń bá ti bú ọ bó ò níran ó bú èmi náà, àmọ́ mo bì ọ́ jó parí síbẹ̀. Mo wá kí gbogbo.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá káfàtà yìí. Ẹnu oníkàn láti gbọ́ kàn ń, ẹnu ọlọ́fà láti gbọ́ mo ta, ẹnu oníbọn láti gbọ́ mo yìn ín kẹ̀wò. Ọ̀rọ̀ ni wọ́n ti sọ yìí. Ẹ̀yin alátẹ̀lé, àwọn olólùfẹ́ ọ̀tún àtòsì, ẹ jẹ́ ká jẹ́ kó gun omi kí ìran Yorùbá ká lè bá débi tí à ń lọ. Òun gangan ni. Ká má gbàgbé pé akọni ọmọ ilẹ̀ Yorùbá ń bẹ níkàlẹ̀, Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ má jẹ́ ká fi iṣẹ́ yìí, ẹ má jẹ́ kí iṣẹ́ yìí ó dojúrú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ share program wa, ẹ comment, ẹ bá wa subscribe sí channel wa, a sì máa mú wá fún yín bó ṣe ń lọ látìgbàdégbà. Ẹ ṣeun, ẹ ṣé àdúpẹ́. Títí ìgbà tá a tún pàdé, ó dàbọ̀.